Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rú àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ púpọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó lọ sọ́dọ̀ bàbá Olúwo, Ọba Abdulrasheed Adéwálé Àkàngbé, Tẹ̀lú àkọ́kọ́ náà pera wọn. Wọ́n láwọn ní reincarnation. Mo ṣe understand why he call himself Telu one. He claimed to be the reincarnation of Telu. So bàbá Abdulrasheed, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé, tí mo fẹ́ kẹ́ tún ṣe live video, kẹ́ tún fi dá wa lóhùn, gbogbo àwọn ìtàn àròbájọ tẹ̀ ń sọ yẹn pátá, ṣé ẹ lè fi science back ẹ̀ up? Can you prove that history with us, wípé ìtàn tẹ̀ ń sọ yìí o, pé Lámúrúdù kan ló bí wa, ló bí bàbá ńlá wa o, tó dẹ̀ jẹ́ pé Ifẹ̀ àwọn bàbá wa kọ́ ló tẹ̀ Ifẹ̀ dó o, ibì kan ni wọ́n ti wá? Ṣé ẹ ní backup? Ṣé ẹ lè back ẹ̀ up? Ṣé ẹ lè back àwọn ìtàn yẹn up? Because téèyàn bá migrate láti ibìkan lọ sí ibìkan, àbọ̀ ṣíṣe bàbá mi Simeon, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ yẹn bàbá mi méjèèjì, mo rí yín. Téèyàn bá migrate láti ìlú kan lọ sí ìlú kan, àwọn tó ibi tó yàn ẹ ti kúrò, àwọn tó wà ń bẹ̀, wọ́n máa sọ story pé àwọn ìran kan o, nígbà nígbà kan rí o, wọ́n kúrò ní ọ̀dọ̀ àwọn. It's just like now, a ní ìtàn tó link wa mọ́ àwọn Yorùbá tó wà ní Benin, Togo, káàkiri bẹ́ẹ̀ yẹn, ní Brazil. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí náà ní ìtàn yẹn, ìtàn táwa ń sọ, àwọn náà link ẹ̀ mọ́ra wọn pé àwọn tó wà ní Brazil sí, wọ́n ní pé nípa ipa oko ẹrú o ni àwọn fi kúrò ní ibi báyìí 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 o, ibẹ̀ làwọn ti kúrò o. Àwọn tó wà ní Togo, àwọn náà ń sọ, àwọn míì tó wà níbi tó wà, àwọn tó wà ní ibi tó ń pè ní Benin Republic, kò sí nǹkan tó ń jẹ́ Benin, àmọ́ òyìnbó ló dá gbogbo eléyìí lẹ̀ bọ̀. Gbogbo wọn ń sọ pé báyìí báyìí báyìí, ìtàn wọn yẹn ó ń jọra wọn. Bẹ́ẹ̀ ni àwọn tó kúrò ní ìtàn wọn yẹn ó ń jọ ara wọn, ṣùgbọ́n ìtàn tẹ́yìn ń pa kò lórí, kò nídìí. Ìtàn tẹ́yìn ń pa kò ní orí, kò nídìí, because a ti wà ní age science. Ẹ lè má sọ tàn tó jẹ́ pé ẹ̀yin sọ ìtàn àwọn tẹ́ ń sọ pé ibi tẹ́ sọ pé ti wá yẹn, Lámúrúdù tó ń sọ yẹn kò ní family ni. No, no, Odùduwà yẹn kò lẹ́bí, kò lára. So àwọn ẹbí ẹ̀ yẹn, àwọn ẹbí Odùduwà yẹn, ṣé gbogbo wọn kó àkúrun ni? Ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ ọba Abdulrasheed ni ẹ jẹ́ kí n dó sí ìbàyẹn. Ṣé àwọn ẹbí Odùduwà yẹn, ṣé wọ́n kó àkúrun ni tí wọn ò fi jáde níbi kankan ní gbogbo ayé pé o, àwa nìran Odùduwà o? Ṣé àwọn ẹbí Odùduwà yẹn, ṣé wọ́n kó àkúrun ni, gbogbo wọn parẹ́, tí ò sí èèyàn kankan nílé ayé tó dìde tó sọ tó identify ara ẹ̀ pé àwa ní ìran Odùduwà tó lọ, tó wà ní, tó lọ jọba nífẹ̀ẹ́ dẹ́ ní ilẹ̀ Mẹ́kà? Ẹjọ́, ibo náà ti ń dérú adé tí wọ́n ń dé nílẹ̀ wa? Ibo náà ti ń dé? Ṣé ẹ̀yin rí àwọn tó ń dérú adé yẹn ṣá? No, ẹ fún wa ní proof, because I need the proof. You can't just be telling us history without giving us proof. O ò lè má sọ̀tàn fún wa tí ò ní proof and you want us to believe that. Kò lè ṣẹlẹ̀. Àwa kì í ṣe, our proof is not in Google. A ò wá nípa not Google. You cannot just tell me pé ẹ kí n lọ ka Google page. Google òṣìwò nìyẹn? Ìgbà tí o ti sí Google, àwọn èèyàn ti ń sọ̀tàn. Give me a proof, prove it. Àwọn at least bá ṣe wà ń sìn, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kì í ṣe Nàìjíríà nìkan la wà a sí, kì í ṣe Nàìjíríà nìkan nìran wa wà. Ìran wa wà káàkiri gbogbo. A ní a wà, a spread all over the world nípasẹ̀ slavery. A tún wá ní àwọn èèyàn wa tó lọ tí tentacle wọn lọ káàkiri. Gbogbo àwọn bàbá wa tó lọ sóko ẹrú nígbà náà, wọ́n ṣàsọ ìtàn fáwọn ọmọ wọn, táwọn ọmọ wọn pass ìtàn yẹn, tó ń pass ìtàn yẹn from one generation, láti generation kan, at least generation àwọn tó lọ sóko ẹrú sí, wọ́n ti ń lọ sí generation kẹrin sí karùn-ún. Gbogbo àwọn tó dẹ̀ lọ sóko ẹrú yìí, kò sẹ́ni tó sọ ìtàn pé wọ́n wá láti Mẹ́kà, yàtọ̀ sí ọ̀dọ̀ títí wá tí àwọn colonial master, ìtàn tí colonial master kọ fún wa o. Àwọn colonial master ló kọ o. Àwọn tó wá lọ sóko ẹrú, wọ́n wá rò pé ìtàn tí a ní lọ́wọ́ ó yàtọ̀ sí ìtàn tí wọ́n ń sọ nílé. Wọ́n wá lọ ṣe DNA research.
Ìgbà tó wá lọ ṣe DNA research, torí ayé tá wà ń sìn àti wà ní ayé tó ti wà advance, tó jẹ́ wípé tẹ́ bá ṣe DNA yín, DNA yín á sọ origin yín. Kò ń ṣe pé kò máa sọ pé bàbá nìkan. Tẹ́ bá fẹ́ ṣe ancestry DNA, ancestry DNA á sọ gbogbo ìran tó wà related mọ́ yín. Ancestry DNA á sọ ìran tó wà related mọ́ ìran yín. So ńgbà tí gbogbo wọn lọ ṣe DNA, àwọn ọmọ ọkọ, àwọn míì gan ti di great scientist. Nígbà tó bá ṣe DNA, DNA wọ́n sọ pé Ifẹ̀ àti Benin Republic ní orísun wọn ti bẹ̀rẹ̀, ìpínlẹ̀ wọn nìyẹn o. DNA wọ́n sọ pé either they are from Southwest Nigeria and Benin Republic. Ibi tí DNA research gbé àwọn èèyàn wa tó lọ sí oko ẹrú pé wọ́n ti wá nìyẹn. Ibi tí DNA sọ pé wọ́n ti gbogbo wọn ti wá nìyẹn, wípé orísun wọn. DNA ò sọ pé wọ́n wá láti Mecca, kò sọ pé wọ́n wá láti Iraq, homeland Abraham. DNA ò sọ bẹ́ẹ̀ bí Ibrahim tí wọ́n sọ fún wa. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, but ẹ̀yin wà lórí àpèrè, ẹ̀ ń sọ ìtàn, ẹ̀ ní ìlàmúrúdú. Kí ló ń jẹ́ ìlàmúrúdú? Because even àwọn tó kọ ìtàn Nimrod, àwọn Rabbinic Jews, wọ́n ti debunk ẹ̀ pé kò sí, Nimrod ò exist. Wọ́n ti sọ pé Nimrod kò sí existent kan fún Nimrod, because wọ́n ti gbogbo findings ni àwọn Jew ṣe. Tel Aviv University, ojoojúmọ́ ni wọ́n ń ṣe research lórí history, because wọ́n ní history wọ́n wà adulterated, because Talmud àwọn àti ìtàn tí Rome padà kọ, wọ́n ní wọ́n fi kó bá àwọn náà, wọ́n fi kó bá orísun wọn. And because of that, wọ́n ṣe research, kò sí, wọn ò rí existent pé Nimrod tiẹ̀ wà rárá. Kò sí Nimrod, kò sí existent Nimrod, kò sí proof ẹ̀, kò ní proof of existence tó lè connect pé these are his descendants o. Kò ní proof of existence. Ìyẹn Nimrod tẹ sọ pé òun ni bàbá ńlá yìí ni o, pé òun ni bàbá ńlá bàbá tèmi, kì í ṣe bàbá ńlá tí mi ò mọ̀, torí mi ò rò ẹ̀ ń ṣe direct descendant ọmọ Odùduwà, torí Odùduwà ò kò ṣe incest tó yẹ pé bóyá ó bímọ táwọn ọmọ ẹ̀ ọkùnrin àtobìnrin bára wọn sùn. No, àwọn ọmọ Odùduwà, wọ́n fẹ́ ọmọ Ọbàtálá. Ọmọ Odùduwà fẹ́ Ọbàtálá, ìmíì fẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ìmíì fẹ́ ọmọ Ògún, ìmíì fẹ́ ọmọ Ṣàngó, ìmíì fẹ́ bọ́n ṣe Ṣàngó ayélẹ́gbẹ̀ẹ́ ọ̀run. Ọmọ àwọn òrìṣà wọ̀nyẹn náà ni wọ́n fẹ́, èyí tó jóbìnrin, àwọn tó dẹ̀ jọkùnrin, wọn intermarry. So kì í ṣe pé Odùduwà bímọ táwọn ọmọ ẹ̀ ń bára wọn sùn, no. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, so anybody, mo tún fi gbogbo ẹnu sọ, Ọ̀yọ́túnjí wà lamẹ́ríkà ń bẹ̀. Àwọn ọba adé fún mi, ìgbà tó máa ṣe DNA wọn, Ifẹ̀ ló ti wá, kò wá láti Mẹ́kà. Adẹ̀tún ní a ní àwọn ní Yorùbá villages ní South Americans tó dẹ̀ yẹ pé DNA àwọn people yìí kò link mọ́ Mẹ́kà rárá. Ẹ mọ̀ káwọn gbogbo àwọn èèyàn tó lọ sóko ẹrú, ìwà bí wọ́n ti di òyìnbó, they behave like òyìnbó. Bóyìnbó ṣe wà lénìí, àwọn Britain bó ṣe ṣe tí ìjọ tó bá sọ pé DNA wọn pé India ló ti wá, ìjọ yẹn náà máa change history wọn pé India làwọn, wọ́n máa fi India kún kínní wọn. Bóyìnbó ṣe ń ṣe nìyẹn. Nígbà táwọn people yìí máa ṣe DNA, DNA wọn ò sọ pé wọ́n wá láti Mecca. The only DNA tí wọ́n náà rí lára wọn, tí wọ́n ní wọn ò tí mọ̀ bí tán ti wá, ni wọ́n ní ghost DNA, pé DNA yẹn ò sí ní earth yìí, the DNA cannot be found on earth. Wọ́n ní DNA yẹn wá from another hidden planet unknown tó wà lára àwọn èèyàn wa, àwọn ọmọ ìyá wa tó lọ sóko ẹrú, àwọn èèyàn wa tó ń ṣe DNA. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, with that, táwọn èèyàn wá lọ sóko ẹrú, torí DNA kì í change, the dominant gene Odùduwà ó máa ma wà lára gbogbo ọmọ Odùduwà forever ni. Ẹni ọkùnrin gbogbo tó wá ti wá from that lineage ọkùnrin, ó máa ma wà lára wọn ni. The same DNA yẹn ni. Dominant gene Ọbàtálá ó máa wà ní ara àwọn ọmọ Ọbàtálá lọ ni. Dominant gene àwọn ọmọ Ògún ó máa wà lára àwọn ọmọ Ògún lọ. Dominant gene àwọn ọmọ Ọ̀rúnmìlà ó máa wà ní ara àwọn ọmọ Ọ̀rúnmìlà. Dominant gene àwọn ọmọ Ọ̀ṣọ́òṣì, àwọn ọmọ òrìṣà oko, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ Èṣù láàlú, Dominant gene ni wọn, ó máa wà lára ọmọ wọn, tó yẹ pé tó bá ti ṣe DNA yẹn, wọ́n á ti mọ̀ pé ọmọ èṣù, èṣù ni ó bí ẹnì yìí. DNA dominant gene tó ti wà lára èṣù yẹn, òun ló máa wà lára gbogbo àwọn ọmọ ẹ̀, àfàwọn ọmọ obìnrin tó bá cross, torí pé DNA, then dominant gene is decided by men. Ọkùnrin ló ń decide dominant gene. Wọ́n máa rí trait gene Odùduwà náà ní ara àwọn ọmọ yẹn, but wọn ò ní rí dominant gene. That's why tó fi jẹ́ pé gbogbo wa ń sìn, tó bá ṣe DNA wa, àwa tá a jẹ́ ọmọ àwọn alálẹ̀ yẹn, gbogbo DNA àwọn ancestors yẹn náà máa rí lára wa pátápátá. But ẹni tó bá wá jẹ́ dominant gene nínú, tó wá jẹ́ òun ní dominant gene ìyẹn gangan gan wá ní ara ẹ̀ láti wá. But dominant gene yẹn gangan tó máa ṣò pé bàbá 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 bàbá. But tó bá ṣe DNA gbogbo wa pátá, gbogbo DNA àwọn ancestors yẹn ló máa wà lára wa, nítorí pé lórí pé wọ́n cross, wọ́n marry àwọn ọmọ ọmọ, wọ́n marry ara wọn, marry ara wọn, marry ara wọn. So gbogbo wa la ní DNA gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn pátápátá. Gbogbo wa la ní, gbogbo wa la ní DNA Ògún. Tó bá ti jọ́ ọmọ ọkọ ní ẹ̀, ò tí ì ṣọmọ àlè, gbogbo DNA àwọn òrìṣà yẹn ló ní pátápátá. Wàá ní tògún, wàá ní ti Ṣàngó, wàá ní ti Ọya, gbogbo wọn ló wà, gbogbo wọn ló máa wà, ló wà lára wa. But ẹnìkan ló máa carry dominant gene. Dominant gene yẹn ń gbà mí o, kò wá mí kó máa fìwà jọ Ọ̀rúnmìlà, ó lè lọ mú wa Odùduwà gan. Ó tún ní bọ́n tún ṣe máa DNA yẹn nínú DNA chart yẹn. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé tí Olúwo ò bá ti lè proof ìtàn ẹ̀ pẹ̀lú archaeology, ṣáà ní gbogbo àwọn mùmú tẹ kójọ tẹ ń rojọ́ fún yẹn, gbogbo àwọn boys yìí máa tó gbọ́n. Scientific age la wà, ayé science. Ṣe àròkọ àwọn yìí máa gọ̀kú ni? Wọ́n ò lè gọ̀kú, wọ́n ò lè gọ̀kú. Scientific age la wà. Àwọn gbogbo àwọn youth wa tẹ rò pé wọ́n ń fi religion brainwash, gbogbo wọn ló máa padà wake up, torí ayé science la wà. We are in scientific age. So anybody, mo tún fẹnu sọ, anybody tó ń gbé ilẹ̀ káàrọ̀ àjíire lẹ́nìí, tó ń gbé nílẹ̀ wa, tí dominant gene ẹ̀ bá wá láti Mali, Senegal àbí Niger, kì í ṣe original. A jẹ́ pé àwọn foreigner tó wá tí wọ́n naturalize ni wọ́n. Àwọn foreigners tí wọ́n wá, tó bá dẹ̀ máa wo gene wọn bẹ́ẹ̀ yẹn, gene wọn ò ní sọ wípé ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Pẹ̀lú DNA research, kò ní sọ pọ́dọ̀ wa ni orísun wọn ti wá. DNA yẹn máa lọ sí orísun ibi tí wọ́n ti wá. Ó máa link, wọ́n wà lọ́dọ̀ wa ò bọ̀ DNA wọ́n máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ lọ Mali, ó máa sọ̀rọ̀ Senegal. Tó bá jẹ́ pé India ni baba ńlá wọn ti wá, DNA wọn máa sọ̀rọ̀ lọ síbẹ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé in that situation, irú àwọn yẹn, á jẹ́ pé àwọn yẹn, tó bá jẹ́ pé ẹni ọba tó bá wà lórí ìtẹ́ tó bá ṣe DNA, tí DNA kò wá láti ọ̀dọ̀ àwọn baba ńlá wa, tó lọ wá láti Mali àbí Senegal, á jẹ́ pé ọba yẹn kì í ṣe ojúlówó. Á jẹ́ pé ọba yẹn, á jẹ́ pé àwọn àlejò ẹlòmíì ló bá ya ẹ̀sùn tán bí sílé ọba. That's it. Torí pé gbogbo orí ìtẹ́ àwọn bàbá wa, àwọn ancestors wa ló ní àwọn gbogbo àwọn ọba wa, their DNA belongs to Ògún, Ṣàngó, Òrìṣà Ńlá, Ọ̀rúnmìlà, Ọbalúayé, Ọ̀ṣọ́òṣì, Ọ̀rànfẹ̀ Onílé Iná, Odùduwà àti àwọn bàbá bàbá yẹn. Gbogbo àwọn ọba wa pátápátá, nǹkan tíbi tí DNA wọn ti wá nìyẹn. DNA wọn àtàwọn tí mi ìrántí dárúkọ, torí tẹ̀wọ́n máa ń ṣe program, èèyàn máa ń gbàgbé orúkọ. Gbogbo àwọn ọba wa, if that's where their DNA come from. So ẹni ọba tí ò bá ti, tí DNA ò bá ti connect ìkọ̀ọ̀kan nínú àwọn ancestors yẹn, ọba yẹn ò kì í ṣe ojúlówó. Mi ò sọ pé ọmọ àlè lolúwo. I'm just saying, I'm making reference pé ẹni ọba, èmi ò pé Olúwo lọ́wọ́ àlè o, èmi ń sọ ọ̀rọ̀ sáyẹ́ǹsì ni mò ń sọ o. Ẹni ọba tó bá ṣe DNA ẹ̀, tí dominant gene ẹ̀ tí ò bá wá látara Ògún, kó wá látara Ṣàngó, kó wá látara Ọ̀rúnmìlà, Ọbàtálá, òrìṣà oko, Ọ̀rànfẹ̀ Onílé Iná, gbogbo àwọn bàbá bàbá yẹn, Ọbalúayé, Èṣù Láàlú, àti àwọn tí orúkọ wọn sá lọ lórí mi sìn, Ọ̀sanyìn, anybody tí DNA ẹ̀ tí ò bá ti wá láti ọ̀dọ̀ wọn, á jẹ́ pé That person, ọmọ àlè ni. Mo sorry gan, mo sorry. Á jẹ́ pé bóyá ìyá ẹnìyẹn ó ṣàgbèrè, ẹlòmíì ló bá sùn, tó gbé ọmọ yẹn, tó gbé fún family yẹn, tó gbé fún family yẹn. Ẹ ṣé, ọba olú ayé àfòmọ́ Olódùmarè, ẹ ṣé. Á jẹ́ pé ọmọ àlè ni ẹnìyẹn. Ẹnìyẹn ò kì í ṣe, kò ń ṣe ọ̀rí, kò ń ṣe indigenous person. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ máa ń rùn? Tí blood èèyàn tí ò bá connect mọ́ ilẹ̀ téèyàn wà, ẹnìyẹn máa betray ilẹ̀ yẹn, kò ní loyal sí ilẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ lágbára gan. Olóyìnbó ṣe máa ń sọ pé blood is thicker than water, pé ẹ̀jẹ̀ lágbára. Ẹ mọ̀ pé ẹ̀rẹ́ ẹlòmíì á pàdé ẹbí ẹ̀, kò dẹ̀ ní mọ̀, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ń love ẹ̀, á bẹ̀rẹ̀ sí ń love ẹ̀. Bọ̀ṣẹ́ rí pé ẹni tó bá ní ẹ̀jẹ̀ ilẹ̀, bí ilẹ̀ yẹn ò ṣe ní bàjẹ́ ló máa wá. Bọ̀ ẹni tí ò bá ní ẹ̀jẹ̀ ilẹ̀ yẹn, bí ilẹ̀ yẹn ṣe máa bàjẹ́ la máa wá, nítorí pé kò carry blood yẹn, kò carry blood àwọn ancestors yẹn. Kò ní. Ẹ mọ̀ pé ẹ tó bá ní DNA èèyàn, ó lè ó nǹkan kan wà tó jẹ́ tó máa ń connect ancestors mọ́ àwọn ọmọ. Ọlọ́run ló ṣe é, kò ń ṣàwa ló ṣe. Yes, àwa tó yẹ pé ìsìn wọn bí wa sínú ẹ̀sìn míì, ẹ̀sìn Abrahamic religion lọ bí gbogbo wa sí, òun dẹ̀ la fi gbogbo ayé wa ṣe láti kékeré. Bọ̀ ẹ́ nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe research, tá a rediscover ara wa pé à ọmọ àwọn onílẹ̀ ni wá, ẹ rí bó ṣe ká wa lára pé ẹ̀yàn bàbá wa ò gbọ́dọ̀ bàjẹ́. Àwọn míì tó ń ṣépè fún wa ń sìn, ìjọ táwọn náà bá tún wake up, tó bá tún rí pé yé, ṣé ọmọ lágbájá báyìí ni mí, ẹ rí i pé wọ́n tún àwọn tún dìde pé ẹ̀yin bàbá wọn ò gbọ́dọ̀ bàjẹ́, ẹ̀yin bàbá wọn ò gbọ́dọ̀ bàjẹ́. Nǹkan tó ń pè ní ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ̀jẹ̀ ó máa ń speak, ẹ̀jẹ̀ máa ń speak, ẹ̀jẹ̀ yẹn máa ń speak, ẹ̀jẹ̀ àwọn ancestors ó máa ń speak. Ó dẹ̀ ní agbára gan, ó ní agbára gidi gan. So ẹ̀jẹ̀ àwọn ancestors máa ń speak, ó máa ní agbára. So ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ kí n kàn sáré wo orúkọ tó rá àwọn orúkọ ti lọ. Latifat Ẹkúyẹ, ẹ ṣé. Gbọ́nbí Àlàbá Fọlámi, ẹ ṣé. Àfojú àfijú owó wilẹ̀ èṣù bí yìí, bàbá Táyọ̀ Òṣòdì, mú kí yín. Adébáyọ̀ Fádàrẹ Ògúndípẹ̀, mo rí yín o. Simeon Adébísí, ẹ ṣé gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ mi. Mo máa put ètò yìí tó, mo máa put ẹ̀ sí, máa fòpin sí nsìn. Ẹ ṣé gan, ó dìgbà kan náà.